Ifá mi sọ fún mi wípé ká ṣe ní one after the other. Wọ́n ní ká jẹ́ kí Very Dark Man kó parí títí ẹ̀, ká wá gbé tiwa náà síta, ká má mọ́dúlẹ̀ papọ̀. Ṣùgbọ́n ẹ bá mi sọ fún Ìyábọ̀ Òjó àti Fọlá Sàríyù pé kán gbé birth certificate àti document àwọn ọmọ Fọlá, kí wọ́n gbé síta.
Tó, ẹ kú déédé ìwòyí, ẹ̀yin èèyàn wa. Ṣé dáadáa lẹ́wà? Ṣàlàáfíà lẹ́wà? Ẹ̀yin èèyàn wa, ẹ farabalẹ̀, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan, kí ẹ wo fídíò yìí dé parí, bẹ́ẹ̀ ó sì máa gbọ́ bí Lizzy Anjorin ṣe tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa Ìyábọ̀ Òjó, Madam Sajẹ pẹ̀lú màmá wa Salawa Abeni. Ẹ̀yin èèyàn wa, ẹ farabalẹ̀ bí ẹ ó ṣe máa bá wa ká lọ, nítorí nínú fídíò yìí, ọ̀rọ̀ pọ̀ gan ni nínú ìwé kọ́bọ̀ fídíò yìí. Ẹ̀yin èèyàn wa, ó ti yá òkè, máa bá wa ká lọ.
Àwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin ni o, ẹnì kan gbé síta. Mo lọ bèèrè lọ́wọ́ Fani. Ifá ní ká jẹ́ kí Very Dark Man ṣe tán. Ifá ní ká jẹ́ kí Very Dark Man kó ṣe tán pátápátá. Ṣùgbọ́n eléyìí mo lè fẹ́ lè hàn yín. Ẹ wá bèèrè lọ́wọ́ Fọlá wípé kí ló mú Ìyábọ̀ àti Fọlá sá lọ ní kóòtù o. Ẹ wò, ẹ ti rí, ẹ ti rí 2022, ẹ ti rí gbogbo donation yìí nǹkan fi ń ṣe rè ṣẹ́rí family court in the matter of ẹ ti rí Miss Latifat àti Kadijala. Ẹ ní kí Ìyábọ̀ Òjó àti Fọlá gbé document àwọn ọmọ ẹ síta. Latifat Lawal àti Kadijat Lawal, ẹ ní kí Ìyábọ̀ ṣe bí àwọn nǹkan tó fi ń gbowó rèé. Ẹ ní kí Ìyábọ̀ Òjó àti Fọlá gbé document. Let me show you on Instagram. In the matter of Miss Latifat Lawal and Kadijat Lawal, àwọn ọmọ yìí, Ìyábọ̀ Òjó àti Fọlá ló gbé wa lọ kóòtù o. Ẹ ti rí suit number lélẹ́yìí, ẹ ti rí wọn. Ẹ bèèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó àti Fọlá pé kí ló lé wọn dànù. Ẹ bi wọ́n wípé kán kó document àwọn ọmọ síta. Case ẹ ṣáà pé 2022 ní case yìí. Ẹ bá bèèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó, ẹ sọ pé kí ni outcome court. Ó yẹ kó ti yé eyín. Àwọn ọmọ méjèèjì tán dárúkọ yìí, ẹ bèèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó pé kí ni outcome. Kò kí ń ṣe bàbá Mohbad nìkan ṣoṣo ni wọ́n pè ní bastard father. Princess Adéọlá, kò kí ń ṣe bàbá Mohbad nìkan ṣoṣo. Ẹni kí Ìyábọ̀ Òjó àti Fọlá kàn gbé document àwọn ọmọ yìí síta, àwọn ọmọ méjèèjì kan fi gbé wa lọ. Ẹ má gbàgbé pé ọmọ mẹ́rin Ìyábọ̀ Òjó àti Gistlover pè. Ìgbà tó yá, wọn lọ́mọ mẹ́ta. Ìgbà tó yá, ó dọmọ méjì. Ìgbà tó yá, ó dọmọ kan. Ẹ wá béèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó àti Fọlá pé kàn gbé evidence jáde fún wa. Títílayọ̀, ìyá ọgbà, a máa ṣe case Sàló, a máa gbé gbogbo fídíò Sàló wá, gbogbo fídíò Sàló kó tó wá bá ẹ, tí ọmọ yẹn ò mọ̀ pé àgbákò ló ń bọ̀ wá bá. Gbogbo ẹ̀ la máa gbé wá. Lọ́jọ́ tẹ́ ẹ rán ọ̀yàn lọ yìnbọn pa ọmọ yẹn sáyé yẹn, Sàló. Ìyá ọgbà Títílayọ̀, how many hours did you spend on phone pẹ̀lú àwọn tó ń yìnbọn pa Sàló sáyé? Allegedly ni, allegedly. How many hours? Ọ̀rẹ́ Sàló wo tímọ́tímọ́ ló gba nọ́mbà ẹ̀, bí Ìyábọ̀ Òjó ṣe máa ń gba nọ́mbà àwọn tó bá fẹ́ ṣe láburú fi gba donation. How many hours ló lò pẹ̀lú àwọn tó ń yìnbọn mọ́? Allegedly ni o. Ó dẹ̀ ṣe kinní yẹn fọ́mọ yẹn, ó dẹ̀ jẹ lọ. Ìyá ọgbà, ó ṣàbúrú yẹn fọ́mọ yẹn, ó dẹ̀ jẹ lọ. A dẹ̀ rí ìran Yorùbá kankan tó pè ẹ́ Pé kí ló dé tó ṣe ṣe báyìí? Kò sí anybody. Ó wá sórí social media, ó dẹ̀ move on as if nothing happened. Then you were waiting patiently kán announce ikú ẹ̀. Kí lọmọ afẹ́ Ìyábọ̀ Òjó, kí ló lọ ṣe lọ́dọ̀ Sàlú hospital? Kí ni Ìyábọ̀ Òjó àtọmọ afẹ́, kí ló lọ ṣe nílé Mohbad lọ́jọ́ tó kù? Allegedly ni o. Allegedly ni o. Ẹ̀yin èèyàn, tẹ́ni tí ń bá ṣẹlẹ̀, ẹ mú Ìyábọ̀ Òjó, ẹ mú yọ ọgbà, ẹ má wọn tí Ìyábọ̀ Òjó ń polówó ilẹ̀ fún, ẹ mú Esabod pẹ̀lú àwọn tó ń polówó ilẹ̀ fún, ẹ mú Esabod àtàwọn tó ń polówó cream fún, ẹ mú gbogbo wọn tó ń gba donations lórí cyberspace yìí. Yọgbà lọ́jọ́ tó gbọ́ pé wọ́n yìnbọn pa ọmọ yẹn sáyé, how many hours ló lò lórí fóònù pẹ̀lú àwọn tó budán yẹn? How many hours? So yọgbà ó believe pé ẹ̀yin nìkan lẹ lè pààyàn táyé ò ní béèrè lọ́wọ́ yín. Àmọ́ àwọn ẹni ẹlẹ́ni tó jókòó bíi Lizzy Anjorin tí wọ́n ń ṣiṣẹ́ wọn tó ń sáré àti là, àwọn yẹn lẹ́rò pé fẹ́ fi lé ayé ni lára nígbà tẹ́yìn ń pa àwọn èèyàn kiri. Allegedly ni o. Obo Kirun how market kọ̀dímúná, gbogbo orúkọ àwọn àǹjọ̀nú tó gbé kalẹ̀ nígbà tí mo pe ìṣẹ̀dá bàbá ẹ̀, ìyẹn Hamzat Oseni, tí mo pe ìṣẹ̀dá Hamzat Oseni, bàbá ẹ̀ olórí burúkú tó ṣọ́kú, àtolórí burúkú ìyá ẹ̀ tó máa mọ sàárì àwọn ọmọ ẹ̀, Khadija Oseni, nígbà tí mo pèsè ìdá bàbá ẹ̀ lọ́sàn-án gọrin-gọrin lọ́jọ́ ẹ̀, eré ló rò pé mò ń ṣe, ó rò pé drama ni mò ń ṣe, ó rò pé Yorùbá film ni mò ń ṣe. Àbí how market àkàrà tẹ́ ẹ dín? Ṣé o mọ̀ pé gbólóhùn kan ni mò ń sọ fún ẹ, Òbò Kírun? Mo ní wípé àdàbí tó bá jẹ́ wípé òtítọ́ nìyábọ̀ Òjó gbé wá. Àmọ́ wo àtàwọn olórí burúkú aláàfáà kan jẹ máa tí gbogbo ìjọ máa mọ sàárì àwọn ọmọ yín. Ẹ jókòó, ẹ ń pe àlùjọ̀nú, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn ẹlẹ́yìn pa àlùjọ̀nú, ẹ dẹ̀ fi àdàbí sí. Ìyábọ̀ Òjó tẹ̀ ń gbèjà yìí o, àdàbí tó bá jẹ́ pé irọ́ ló pa ló kù. Ẹ lè sọ bẹ́ẹ̀ nínú kọ̀dímú náà yín. Sórí pójú tì yín, àmú ojú òtí Quran, alukuran sì wà síbẹ̀, torí pé gbogbo ègúnú alukuran ló ti ń ja Ìyábọ̀ Òjó báyìí. Àmì Ọlọ́run. Kádíjàtù Òsénì, tó o máa mọ sàárè gbogbo ọmọ ẹ, tó o máa ṣọ́kú lójijì tọmọtọmọ ẹ, tí ìyá tó bí ẹ yẹ olórí burúkú tẹ́ ẹjọ́ ń ba yá àwọn èèyàn jẹ́, gba donation jẹun, tí ìyá ẹ máa mọ sàárè gbogbo ọmọ tó tara ẹ̀ jáde. Táwa ni ègún inú àlùkùránù tẹ́ ẹ gbé dání? Ta lègún yẹn ń jà báyìí? Akíìmù bẹ́fùrọ̀ yá ẹ̀, fọkànbalẹ̀, fọkànbalẹ̀. Ṣé bó ṣe RIP Ìyábọ̀ Òjó? Ah. Ṣé bẹ́ẹ̀ ṣe RIP Ìyábọ̀ Òjó àtàwọn ọmọ ẹ̀? Mo dẹ̀ sọ pé RIP Ìyábọ̀ Òjó tẹ́ ẹ ṣe pẹ̀lú àwọn ọmọ ẹ̀, kẹ́ ẹ fi àdàbí sí pé àdàbí o tí Ìyábọ̀ Òjó bá parọ́ mọ́ Lizzy Anjorin, àdàbí o tí Fọlá Sàríyù tó bá parọ́ mọ́ Lizzy Anjorin. Ṣé bí mo sọ fún yín pé àkàrà tẹ́ ẹ dín, òkú Ìyábọ̀ àtàwọn ọmọ ẹ̀ lẹ máa fi sin. Ẹni táànú ẹ̀ ṣe mí jù òun ni Títí tó ń pèrè níyà ọgbà.
You committed a murder allegedly live under Yoruba nose, and they were watching you. Títí àwọn tó rán tó lọ yìnbọn pa Sàlósáyé allegedly, how many hours ló lò pẹ̀lú wọn? Wọ́n ná já gold ẹ̀, wọ́n ná ṣe gbá, wọ́n ná ṣàwò. Ṣé lára àwọn owó tó o fi pa, tó o ná fún? Then question mi ni pé kí ló mọ afẹ́ Ìyábọ̀ Òjó ló lọ ṣe ní hospital pẹ̀lú Sàló? Mo kàn ń béèrè ni. Kí dẹ̀ ni the same ọmọ afẹ́ Ìyábọ̀ Òjó àti Ìyábọ̀ Òjó lọ ṣe nílé àwọn Mohbad lọ́jọ́ tó ní Mohbad kú allegedly? Kí ló dé tí Ìyábọ̀ Òjó ṣe silent for the fact that òun àti àgbésùn ẹ̀ ló gbé Mohbad travel? Àdúgbò wo ni Mohbad ti perform? Ẹ ló lọ UK tour, ó lọ world tour. Àdírẹ́sì wo ni Mohbad ti perform? Ẹ jẹ́ ká kọ̀ gbọ́ díẹ̀ sí i. Wàá ṣàlàyé táyà títí. You see why I am going against this donation? Báwo lè ṣe máa pa odidi èèyàn allegedly nítorí donations? Why? Ẹ̀yin ò lè ṣiṣẹ́. Ó mọye tó fi Sàló pa. Ẹ mọye tẹ́ fi Mohbad pa.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo tó bá ti ń wò mí. Lórí ọ̀rọ̀ justice for Mohbad láwà. Mo rí write up kan lórí social media tán ní ìyá ò bá sọ nígbà tí DJ Splash tó bọ́ta tó wá debunk irọ́ tí goat mother wọn sọ. Now, write up yẹn rèé, ẹ jẹ́ ká jọ kà á. Now, ìyá ọgbà ní, Why is no one talking about what DJ Splash did to Goat Mother? That is the height of betrayal.
You know on TikTok now.
I once said it that these people she is helping will eventually
So kí DJ Splash lọ ẹ̀wọ̀n lọ rọ́pò Ìyábọ̀ Òjó lẹ́yìn tí Ìyábọ̀ Òjó fi DJ Splash gba donation.
Betray her. The lady selling bra is even trying. She come out to defend Goat Mother. That one whose husband dead. Did you see her coming out to say anything? We all saw how DJ Splash and his mom were appreciating Goat Mother.
So èyí tó ń ta bra yẹn títí, èyí tó ń ta bra yẹn, ò ní ṣerú ẹ̀ mọ́. Mo ń bọ̀ wá fún ẹ̀. Mo ń kó day one tó ti dá sọ̀rọ̀ mi, mo ti ń kó document ẹ̀ jọ. Èpè ní máa fi ba tiyín jẹ́ tẹbítẹbí tara yín. Àdàbí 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 lèmi máa gbé wá. $1 fake life yọ. Ó ṣe máa fún ní $1? Kò lè fún ní $1 náà. Ó ṣe máa fún $1?
When she helped him out, DJ Splash. Now that you made a disclaimer for Goat Mother, how much have people put in your account? Where was your
Tẹ́ni tí ń bá ṣe DJ Splash, Ìyábọ̀ Òjó àti ìyá ọgbà àti gbogbo group wọn yẹn, ẹ mú wọn dáadáa. Kò sẹ́ni tí wọn ò lè yanjú nítorí pé wọ́n fẹ́ bo àṣírí. As a matter of fact, nítorí òkú Mohbad ni DJ Splash ṣì wà láyé. Tó bá jẹ́ pé àwọn èèyàn drag òkú Mohbad ni, ọ̀ tó bá jẹ́ pé DJ Splash ti fún yàn lóyún, à DJ Splash ò bá ti kú, ò bá ti kú. Because tí tó bá pa DJ Splash nígbà yẹn lo àṣírí wà lọ́wọ́, wọn gbọ́dọ̀ cover àṣírí yẹn o. Kò sọmọ tó máa fi gba donation, so òun náà ṣe sọ wípé ó ya wèrè ni.
When you were making that disclaimer? Is it because you people are hungry? I felt so bad when I watched your video. Let us put sentiment aside. What did the Splash did?
Níyẹn ẹ̀wọ́, níyẹn ẹ̀wọ́ títí Ìwọ tó yìnbọn pa Sàló sáyé, allegedly, ìwọ Sàló ò pàdé àgbákò náà. Ọtìgbà tó fi Sàló gba bára ló palẹ̀ mọ́ ẹ̀, torí ò fẹ́ kó sọ àṣírí. But àtijọ́ tí Fọlá ti ń rántí kiri orí kémi dọ́dọ̀ ẹ̀, ìwọ ló wá fẹ́ ṣe ṣóòfẹ́ mi, ò ní ṣerú ẹ̀ mọ́. Wọ́n pé mo sọ fún yín pé kẹ́ ẹ dúró sórí ọwọ́ ara yín bọ́. Inú mi dùn bó ṣe jáde. Tó o bá jáde, ìyà tó fi jẹ Sàló, ìyà yín ò bá jẹ́ gbé. So inú mi dùn bó ṣe jáde. Gbogbo yín pátápátá tẹ́ ń pààyàn fi gba donation, tẹ́ ń pa gbogbo àwọn tẹ́ ẹ padà fi gba donation, gbogbo yín lójú yín máa bó ń bí. Gbogbo yín pátápátá.
Was very, very bad. Godmother, this is a lesson to you too. To the person that leaked the WhatsApp chat.
Is a lesson pé kò bá ti pa DJ Splash dànù tipẹ́tipẹ́, àbí bó o ṣe pa Sàló sáyé allegedly. Kí ló dé tẹ́ ẹ ṣe ń lọ fún àwọn ọmọ tálíkà? Kí ló dé tẹ́ ẹ ṣe ń lọ fún àwọn ọmọ tálíkà? Ẹ ti mọ̀ pé ọmọ olówó, bẹ́ẹ̀ bá lọ fáwọn yẹn, àwọn bàbá wọn, wọ́n mọ ọlọ́pàá, wọ́n mọ kóòtù, wọ́n lówó tán lè fi gba lọ́ọ̀yà. Ẹ wá lọ fún àwọn tẹ́ ẹ rí pé bí ti pakú, ẹ lè mówó lápò yín kẹ́ ẹ fi ràn wọ́n lọ́wọ́. Ẹ lọ kó wọn, ẹ fi wọ́n gba donation, ẹ ṣẹ̀ṣẹ̀ wá pa wọ́n dànù kán lè bá cover secret yín. Allegedly ni o. Ibi tẹ́rù Yorùbá ti máa bà yín, ṣó dáa kírù ìyá ọgbà kó yìnbọn pa Sàló sáyé lójú gbogbo yín allegedly, kò dẹ̀ sí anybody tó sọ nǹkan kan nípa ẹ̀? Ṣó dáa bẹ́ẹ̀? This same Yorùbá yìí ló máa ní kó o dákẹ́. Ọmọ yẹn mọ̀ pọ́n fẹ́ pa wọn. Few hours kan tó lọ yìnbọn pa ọmọ yẹn sáyé, ọmọ yẹn sọ pé àwọn nídìí ọlọ́pàá, ẹ ṣàánú òun, òun nídìí ọlọ́pàá, ẹ ṣàánú òun, òun nídìí ọlọ́pàá. Ara sọ fún ọmọ yẹn mọ̀ lọ́jọ́ tó ń yìnbọn fún. Kí ló ṣe? Mo ń béèrè pé kí ló ṣe tó o dẹ̀ mọ̀ deep down kó lọ fi gba bára? Ó mọ̀ pé fọmọ yẹn gba owó, ó lọ bá, ó lọ já àwọn èrò ẹ̀, àwọn tó ń fún ní gift. Lizzy, má sọ nǹkan kan mọ́, fa gbogbo nǹkan lọ́lọ́run lọ́wọ́, ká fa gbogbo nǹkan lọ́lọ́run lọ́wọ́. Bàbá Sùwé lọ, Ìjẹ̀ṣà lọ, àìmọye àwọn tí mi ò fẹ́ dárúkọ wọ́n ti lọ. Sàló, Ọlọ́run ló ní ó kù nǹkan tọ́mọ ẹ máa ṣe láyé látàrí pé ó bú ẹ. Sàló ò tí ì ṣe nǹkan tí Fọlá ṣe o fún ẹ o. Ohun tí Fọlá ṣe, Sàló ò ṣe fún ẹ o. Ẹ̀yin olórí burúkú apànìyàn, ẹ̀yin abatèèyàn jẹ́. Tó bá jẹ́ pé ìwọ ni Fọlá ṣe ohun tó ṣe fún èmi, kẹ́ tó ṣègbéyàwó lẹ ti máa ní kán lọ padà nù, ẹ máa ti ní kán lọ mú kúrò lọ́nà. Èyí tó wá dùn mí jù ni wípé ẹ ń fi àwọn ọmọ yẹn gba donation lójú ẹ̀mí Yorùbá, wọn ò dẹ̀ detect yín. Ìyá ọgbà, àwọn tó yìnbọn pa Sàló sáyé, kí ló dé tí ò sí èèyàn kankan tó lè dìde competition fún Sàló? Ṣé filling station tí wọ́n yìnbọn pa Sàló mọ́, ṣé kò ní CCTV camera ni? Kí ló dé tí àwọn necessary office wọn ò push case Sàló? Sorry, Gistlover on interest, ẹ má bínú. O wá rò pé sìn kí wọn náà wá nígbà tí Gistlover bẹ́ẹ̀ bo àṣírí títí ẹ nígbà tí Sàló, kí wọn náà wá bo àṣírí ẹ nígbà tí DJ Splash. It's okay, mo understand. Ṣé bẹ́ẹ̀ lẹ sọ pé evil lọ̀tá Lizzy? Ayé á rí evil láàrin èmi àti yín nísìn.
Tí Sàló bá bẹ̀rẹ̀ sí ní pariwo, tí nǹkan kan bá ṣe òun, kán mú ìyá ọ̀gbà, kán mú Títílayọ̀, Sàló ò bá sì wà láyé, kò bá sì wà pẹ̀lú body ẹ̀. Sàló wà láyé, kò ní kú, ẹ̀mí àgún o, ọkùnrin ṣe Sàló o. Mò ń béèrè pé àwọn necessary office, wọn ò ṣe interrogation tó pa ọ̀tá, tó pa Sàló sáyé, because Gistlover ò ní interest. Ìyábọ̀, ó wá sọ pé òun wá justice fún Mohbad tó ti kú. Kí ló dé tó ṣe wá justice fún Sàló? Hey. Hey, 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 hey. Ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ kó dalẹ̀, ẹ kàn jẹ́ kí n gbélé tán.
Good mother must have seen you as a person before adding you to the group. You now leak it out. People are evil. Ìyá ọ̀gá on TikTok.
Are you afraid pé àwọn tó rán lọ pa Sàló sáyé, WhatsApp tí yín náà máa wà ń tà? Allegedly, mo kàn ń béèrè, is a harmless question. Mo ní pé àwọn tó rán lọ pa Sàló sáyé, ẹ̀rù ń bà wọ́n náà pé gbogbo conversation yín, gbogbo WhatsApp yín, kò sí nǹkan tí ò sí ń tà, kò sí nǹkan tí ọlọ́pàá ò lè track tó bá fẹ́ track, kò dẹ̀ sí nǹkan táyé ò lè track tó bá fẹ́ track. Àsìkò àti gbà ní gbogbo nǹkan. It's quite unfortunate pé irú ìwọ, lẹ́yìn tó pa Sàló sáyé tán allegedly, irú ìwọ wá ń sọ fún wa wípé Fọlá try. It's okay, kò sí problem. So nítorí pé Gistlover ò ti ní interest lórí ọ̀rọ̀ Sàló, ó jẹ lọ àbí? It's okay, it's okay.
TikTok live. Àwọn onírìtọ̀ lọ sọ nǹkan tí ìyá ọ̀gbà sọ náà. Ìyá ọ̀gbà, ẹni nǹkan tí ẹ máa ń sọ fún.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa gé fídíò ìyá ọ̀gbá, ẹ bá wa gé fídíò ibi tó ti sọ̀rọ̀ yìí, torí a máa dá lóhùn lẹ́yọ kọ̀ọ̀kan. Má delete fídíò, àwa máa ní fídíò lọ́wọ́ o. Mo ní káwọn èèyàn lọ gé dání ni o.
Gàrí tí àwọn èèyàn tí wọ́n
Mo dẹ̀ rí ẹ tó pè sọ́dọ̀ ẹ sábọ̀d, no problem.
Lọ́wọ́ kí wọ́n wà betray wọn. Ipe èlò ni àwọn èèyàn ti fún DJ Splash látìgbà tó ti sọ̀rọ̀?
So ìyá ọ̀gbà is all about donation. So ọmọ tálíkà ò ní ayé títí ẹ̀ tó lè gbé without donations. Ọmọ tálíkà ò lè live life ẹ̀ láàrin ẹ̀yin tálíkà, àfi kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní pa ọmọ tálíkà fi gba owó. Ọjọ́ wo lọ̀tẹ́dọ́ láti lọ pa ọmọ Dangote tó fi gba donation? Ọjọ́ wo ni Dangote ti palẹ̀ mọ́ ọmọ bàbá Adeleke tó ti fi gba donation? Àmẹ́yìn tálíkà tí ọ̀run ti fi gégùn tọmọtọmọ yín, ẹ wà níbí, ẹ wá mú ọmọ tálíkà ẹgbẹ́ yín, ẹ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n dànù nítorí donation, allegedly o. Allegedly.
Náà ìyá ọgbà, iye tí Godmother fún DJ Splash, ṣé ó ti la DJ Splash láti fi pé a fẹ́ ba Naira Marley jẹ́? Ṣé iye tí Godmother tó fún DJ.
It's all about money. Wọ́n tó ń sọ náà ni pé tó bá yẹ kán ti ṣe sàló fún, tó bá yẹ kán ti ṣe sàló fún DJ Splash, kélé rí bí kélé jẹ́ àríkọ́gbọ́n sàló. Ibikíbi tó bá wà, tó bá ń ṣọmọ líle, o gbọ́dọ̀ ní àwọn títí ẹ̀ kí ìyá má bàa jẹ́ ẹ gbé. Sàló, ìwọ, Very Dark Man, Zazu, ẹ̀yin mẹ́ta yẹn, ìyàtọ̀ wọ́ pẹ̀lú Very Dark Man ni pé Very Dark Man ọmọ Ìgbò ni, ó dẹ̀ súnmọ́ Haúsá.
Nǹkan tí mo fẹ́ sọ ni wípé tó bá ń ṣọmọ líle, máa wà careful. Sàlóhun tó kó bẹ́ẹ̀ ni wípé nígbà tó ń ṣọmọ líle, ó wà careful. Níjọ́ tán gbé Zazu lọ sí Ìlọrin, we bless God ṣá. Nǹkan tí mo kàn máa sọ fún gbogbo ọ̀dọ́ ni wípé tó bá ń ṣọmọ líle, àwọn tó bá da, má bú wọn. Kò dẹ̀ sí tó bá ń ṣọmọ líle, tó bá fẹ́ live long, create content pẹ̀lú ọ̀rọ̀ ara ẹ̀. O lè create content pẹ̀lú àwọn tó bá wá fún ẹ. Má pick àwọn èèyàn randomly, torí ìjọ́ tó ń bá máa fìyà jẹ, kọ́ má lọ fi nǹkan tó ti fi bú àwọn ènìyàn, kọ́ má lọ fi ra pity níbi tó bá ti fẹ́ ṣàbúrú fún ẹ. Àwọn ọmọ Yíbò strong, bọ̀ pẹ̀lú bọ́n ṣe strong, nǹkan tó kó bá VDM nígbà yẹn tí Ìyábọ̀ Òjó lọ lò fún èèyàn kan dẹ̀ ló lọ sọ̀rọ̀ yẹn fún VDM pé ẹ DIG kan kíní kan kíní kan, ibi tí Ìyábọ̀ Òjó lọ, Ìyábọ̀ Òjó ló cut fídíò yẹn gan. Ìyábọ̀ Òjó ló cut àwọn fídíò yẹn. Ẹ mọ̀ nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe ní blogs tó pọ̀ ni, ó máa ń cut fídíò fi ra ẹ̀wọ̀n sáwọn ọmọ ẹ̀ tó máa mọ sàárè wọn, ó máa fi ra ẹ̀wọ̀n sí wọn lẹ́sẹ̀. But cutting videos láti fi manipulate public, Ìyábọ̀ Òjó máa ń ṣe láti lè fi ra ẹ̀wọ̀n sáwọn èèyàn lẹ́sẹ̀ ni. Ó ti yé Zazu, mọ ẹni tó máa kọrin fún, mọ ẹni tó máa kọrin fún. Wà careful, wà careful. Ó mọ̀ pé number one fan ẹ lèmi. Ọlọ́run ní pé òun ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pé wàdà. Ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́kùn pajẹ. Ó lè burú bọ́lọ́ ń ṣe dá ẹnìyẹn. Ìburú títí ẹ ó lè jẹ́ bẹ́ẹ̀ ló ti máa là. So mi lè sọ pé kò change wa ẹ tá lèmi tí màá ní kò change wa. Èmi kò perfect níwájú Ọlọ́run, but àṣírí tí mo fẹ́ kẹ́ ẹ dì mẹ́rù yín ni wípé gbogbo èèyàn kan là ń bú láwùjọ. Àwọn ẹ̀dá kan wà tó o bá bú wọn, àwọn ọ̀tá ẹ wọ́n máa sá sẹ́yìn àwọn èèyàn yẹn láti fi fìyà jẹ ẹ́. Òun ló ṣe jẹ́ wípé ó hard fún Ìyábọ̀ láti mú mi. Èmi lèmi mú Ìyábọ̀, Ìyábọ̀ ò lè mẹ́mi torí Ìyábọ̀ ò lọ́pọlọ. Olórí burúkú ní Ìyábọ̀ Òjó, oníbàárà ní Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ò ní pedigree. Ẹ rí i pé from day one tí mo fẹ́ di speaker ń bí, mo dúró pé I am here to represent all the glorious children and I'm here to represent well-meaning Nigerians. I am here to protect my heritage, which is Nigeria, and I stand by it. Statement mẹ́ta yẹn, it goes a long way. Ṣé o tẹ́ ń wò yìí, àwọn tó ń wò wá yìí, a lot of, ẹ wo nọ́mbà tí mò ń wò yìí, ẹ rí i pé 618 ló ń wò mí ní Facebook. Tí n bá bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn kọ̀ọ̀kan nísìn tí wọ́n ń wò wá, ẹ rí i pé views yìí máa lọlẹ̀, tó wọ́n máa sá pé ah. A lot of people are watching our activities on this cyberspace. A lot of prominent personalities. A lot of ìyà ò ní jẹ́. So tán bá wá gbé case àwọn èèyàn yẹn bá ẹ tí ò wà careful, tó bá lọ bú ẹni tí ò yẹ kó o bú, ìyà máa jẹ ẹ́ níbi tí ò yẹ kí ìyà ti jẹ ẹ́. Iṣẹ́ tí Ìyábọ̀ Òjó ń ṣe jẹun nìyẹn láti bẹ̀rẹ̀ ayé ẹ̀. Nígbà táwọn ọlọ́pàá wá sílé ọ̀dọ̀ mi láago 2 òru, I can hold my phone and go live. Mi ò sí nílé lọ́jọ́ yẹn, bọ̀ ibi tí mo wà, of course, àwọn phones mi wà ní ọwọ́ ẹni tó lè tan live. Mo lè ní pé kọ́kọ́ mi tan live kí wọ́n link ẹ̀ mọ́ mi, bí Ìyábọ̀ Òjó ṣe link Gistlover. Mo lè ṣe. Àwọn ènìyàn ti sọ pé ọlọ́pàá làwọn. Since tí mo ti jọ́mọ Nàìjíríà tàtà, it is my duty to protect that name, Nigerian police, judiciary. Gbogbo bẹ́mi àti Ìyábọ̀ Òjó ṣe lọ sí court, Tó lóun sú àwọn ọmọ ẹ̀ tó máa ṣọ́kú dànù. Ìyábọ̀ Òjó ló wá ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní court, nǹkan tó ń ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó wá ń parọ́ pé èmi ni. Ẹ̀rí kí n sọ content of court document àwọn Ìyábọ̀ Òjó tí mo ní kán gbé jáde, ó wà lọ́wọ́ mi náà, ó wà lọ́wọ́ mi. But I respect the judiciary, I respect Nigerian police, I respect all the àgbààgbàs ní Nàìjíríà táwa yìí. Ẹ lè rí kálájú Wàsíù Àyìndé ní issue kí n wá fẹnu sí, torí tó bá fẹnu sí, àwọn kan ti pick on you already. Wọ́n ṣe case Lizzy Anjorin, ó lọ́ fẹnu sí, àwọn kan ti pick on you already. Ó ti pẹ́ tí mo ti ń sọ eléyìí fún yín bọ́n, nítorí pé Ìyábọ̀ Òjó fẹ́ kẹ́ ẹ ṣègbè, a máa sọ pé irọ́ ni, irọ́ ni. Ó fẹ́ kẹ́ ẹ ṣègbè. Ìyábọ̀ Òjó tó ń sọ fún yín pé irọ́ ni lánàá, ṣé kò ti di wanted lẹ́nu? Ẹ lè rí mi kán dọ́rọ̀ àwọn èèyàn sílẹ̀. Brother wa kan tá a gbé invitation lọ bá nílé, tán dẹ̀ lọ kọrin fún àwọn ọmọ tó ń ṣe part one èpè, tá a dẹ̀ tún rí wọn pẹ̀lú Sàríyù, pẹ̀lú àwọn tí Ìyábọ̀ Òjó ń polówó fún. Ẹ rí i pé mò ń wo brother mi yẹn from afar. Ńgbà tó lọ́wọ́ máa sọ fún brother wa yẹn, àwọn àti, ẹ má bínú ẹ̀yin èèyàn mi, àwọn àti Zazu, àwọn náà kọlura wọn. Ẹ má bínú ẹ̀yin èèyàn mi. Nǹkan tí wọ́n gbé Sàásù lọ kóòtù nílọrin fún brother mi dáadáa, Fọlá tí wọ́n ń gbé kiri ti ṣe ẹgbẹgbẹ̀rún ẹ̀ fún wa o, tá a fọwọ́ lẹ́rán tá à ń wò. Ẹ rí i pé mò ń wò wọn ni, torí wípé ohun tí brother mi ṣe, tí n bá ní kí n fi ìtara sọ̀rọ̀, mi ò mọ ẹni tó máa gbọ́ tí ò ní understanding mi. Mo dẹ̀ mọ̀ pé Ìyábọ̀ Òjó ó ti dẹ pàkúté ikú òjijì fún àwọn ọmọ ẹ̀ tó máa gbé sin. So nígbà míì wà á rí àṣebí aláìrí. Màámi Madam Ṣajẹ àti màámi Sàláwà Àbẹ̀ní, gbogbo ò bá wí tán fún mi tí mi ò bá sọ síta, ǹjẹ́ lè mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀? Ẹ lè mọ̀. Àwọn ìyá yẹn kẹ̀dẹ̀ ní kí wọ́n tó máa bá mi wí nírú ọ̀nà tán gbà yẹn, á ní irọ́ tírú Ìyábọ̀ Òjó ti lọ pa fún wọn, táwọn náà ti ẹ̀yẹ́ wò pé à ṣé kìí ṣe pé wọ́n fẹ́ kí ilé ọmọ ológo, ṣé kìí ṣe pé wọ́n fẹ́ kí n sá fún ọmọ tó jẹ́ pé tán bá rí lẹ́yìn mi gan, ayé á mọ̀ pé mo léèyàn lẹ́yìn. Àwọn rò pé à irú èèyàn báyìí ni Lizzy jẹ́, àwọn gan ò yẹ̀ wò gẹ́gẹ́ bí abiamọ. Irú mistake yẹn ni mi fẹ́ kó ṣẹlẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. So mo máa fàsìkò yìí sọ fún Zazu, gbogbo èèyàn kan lèèyàn ń kọrin fún. Very Dark Man kọrin fún ẹ, Zazu. Ṣé o mọ nǹkan tó instigate orin yẹn? Ó lè jẹ́ wípé bọ́rọ̀ Naira Marley àti Sam Larry ṣẹlẹ̀, orin tó sáré lọ kọ, ó lè jẹ́ bẹ́ẹ̀, ó lè má jẹ́. Mo bẹ̀ ẹ́ ní brother mi Zazu, orí akànkè ibi tó ti ń bọ̀, ò ní padà síbẹ̀ mọ́, òkè láyé ẹ. Bó ṣe ń tiraka àti jẹ́yàn, ọ̀run á gbà fún ẹ. You have the talent, you have the crowd, you have the tactics, but rebrand ara ẹ. Téèyàn bá wá fún ẹ, lọ fún wọn. Táwọn èèyàn bá wá fún ẹ, lọ fún wọn. Àwọn tó lọ fún ẹ gan, enough content ni wọ́n láti kọrin táyé dẹ̀ máa gbọ́ ẹ. Ẹni tí ò bá wá fún ẹ rí, jẹ́ kó jẹ́ èèwọ̀ fún ẹ láti kọrin fún àbí láti sáré dá sọ́rọ̀ ẹ̀, torí wípé àwọn tó ní problem yẹn, ó lè já wọn ní bàbá àṣàlẹ̀ tí wo ò mọ̀. Tí wo ò mọ̀, ọjọ́ tán gbé ẹ lọ lọ́rin, wọ́n jẹ lọ because ẹ̀rù ń bà àwọn èèyàn láti dá sí i. Wọ́n bí pé tó bá jáde, ó máa padà wá bú àwọn. Má jẹ́ káyé mú ẹ pẹ̀lú ìwà yẹn láyé. Ẹni tó bá wá fún ẹni kó lọ fún, kó dẹ̀ tó lọ fún wọn, jẹ́ kó yé wọn pé ṣẹ́rí pẹ́ni ló wá fún mi o, ṣẹ́rí pẹ́ni ló dá sọ̀rọ̀ mi o, ṣẹ́rí wàá sọ ṣáà bí mo ṣe máa ń ṣe.
Ó ṣáà mọ̀ ẹ́ máa ń ṣe. Very Dark Man, I don't know, maybe if you hear Yoruba, people that can translate my show for you, they should tell you. Any case wey dem bring to you, make dem go to station. Some of the cases wey you dey treat, na Iyabo Ojo go arrange am for you to pull you down. The first man wey help you, the first arrest wey dem wan carry you go court that time, Iyabo Ojo go turn am around, go look for one person, come report the man to you. And unknowingly to you, you did show for that man. When you did show for that man, the man sent me your show. Even the second time wey dem carry you go prison, or the third time, or second time, no, when EFCC come arrest you, the day wey dem release you, you see say I no fit come online to jubilate like the first release, because we have to beg them, beg them, beg them. When matter happen, we get our own link too wey we dey use help una. But the moment Iyabo Ojo know say na this person help you, Iyabo Ojo go go look for one person, come call you say, "VDM, see this person, eh, see wetin dem do, see, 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 see." Very Dark Man, na set up. Be mindful. Me, I want to attend your wedding. Even if we no come there real life, on this social media, we want to attend your wedding. I want to see you having family and living large. And I want to see you in future leading this country to a better place. I don't want Iyabo Ojo to destroy your dream. So be careful. All warriors, all of you, ẹ wà careful. Téèyàn bá wá fún ẹ, má jẹ́ ká lọ fún wọn. Ìyábọ̀ Òjó, ọ̀gá àwọn, ọ̀gá àwọn, ẹ máa lọ, mo wà lẹ́yìn yín. Òun lòun ní kọ́kọ́rọ́ prison, ó ti sá lọ. Ó ti sá lọ. Ó ti sá lọ o. Ẹ má gbàgbé Ìyábọ̀ olórí burúkú, ọmọ tó ní duplicate kọ́kọ́rọ́ ẹ̀wọ̀n, ó ti sá lọ. Ó rò pé gbogbo ẹ mọ̀ kó lose nígbà election, òun ló ṣe fi òkú Mohbad máa káàkiri ilé àwọn commissioner of police. Ṣé mo predict jápa Ìyábọ̀ Òjó àbí mi predict mi? Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ fún Ìyábọ̀ àtẹ̀yin tẹ́ wà ní diaspora, mo ní àgàgà ẹ̀yin ọmọ tẹ́ wà ní TikTok, ẹ̀yin ọmọ tẹ́ ń gbé Naija àti tó wà ní diaspora, mo láàánú yín ṣe mí. Ẹ rò pé ìjọba ò ṣe nǹkan kan pa Ìyábọ̀? Wọ́n ń wo ni, wọ́n ń wo ni, ó wọ́n ń wo, kò sẹ́ni tí ò mọ̀ pálábúrú ẹ̀dá ni. Wọ́n ń wo ni, wọ́n ń wo ni, kó máa engage lọ. Guys, I love you. See you in the evening. Bless you guys, bless you. Ẹ bá wa ra lé, ẹ bá wa ra lé o, ẹ bá wa ra. Ìyá ọgbà aṣọ rí pé mi ìpolówó aṣọ láàárọ̀ yìí. A máa treat case Sàló, a máa treat case Sàló. Tẹ́ni tí bá dẹ̀ ṣẹlẹ̀ sí mi, kán mú ẹ títí ìyá ọgbà, kán mú Ìyábọ̀ Òjó, kán mú ẹni tí Ìyábọ̀ Òjó ń polówó lẹ̀ fún, kán mú ẹni tí Ẹsábọ̀dù ń polówó lẹ̀ àti cream, kán mú gbogbo yín tẹ̀, kán mú gbogbo yín. Ẹni tí bá ṣèkúté ilé mi, kán mú yín.